Hello, hello. Wọ́n ní ọ̀rọ̀ kábíyèsí àti Queen Naomi, Ọlọ́run ló yé, Ọlọ́run ló máa parí ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n bá ní àṣé gbogbo bí Naomi ti ṣe fẹ́ sá lọ sí Australia bí Australia ni. Àṣé inú Simi kò dùn. Kábíyèsí. Naomi, Simi wá sọ fún Naomi pé, "Naomi, sister mi, ṣé mọ̀ pé gbogbo bí kábíyèsí ṣe ṣe wàhálà tó fi dé láti tó wá yín lọ sí London tó mú padà tó ṣe kíní. Èdè jọ tọ́lọ́run dẹ̀ tí wá bá yín ṣe tètè settle ẹ̀. Ṣé kíní ọjọ́ mẹ́ta yìí torí nǹkan tó tún dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó tún ṣe fẹ́ máa kúrò nílé, tó tún fẹ́ lọ sí Australia. Òun ò gbà tí mi ẹ̀dẹ̀ jọ náà, ẹ má lọ." So bó ṣe ń bẹ̀ ṣá ni kábíyèsí, ni ó wá pe kábíyèsí. Mariam ní láyé láyé, àbí Naomi ní láyé òun lọ, òun lọ. Òun ò dúró, wọ́n ló mú Tádé ní ká wò. Bó ṣe lọ, bínú ṣe bí Simi, bí Simi kan ṣe, ah, òun máa pe kábíyèsí. Not knowing pé kò mọ̀, ó ti lọ pe kábíyèsí pé Naomi ò mọ̀ pé Simi ti pe kábíyèsí lẹ́yìn. Ah, kábíyèsí, ìyàwó yín ó ti ń lọ sí airport báyìí. Ó lóun lọ sí Australia. Kẹ́yìn tí mo fi ṣe máa lọ block ẹ̀ kó má lọ torí èmi gan mi like. Mi like àti sọ fún pé kó ní sùúrù, kó ní sùúrù pé kí lélẹ̀. Wọ́n ní before kábíyèsí, ká tó wí pé kábíyèsí ti dé airport. Ó ti rédíò wọn, ẹ ṣá ti a ti ṣe iṣẹ́ yẹn. A ti ṣe iṣẹ́ yẹn síwájú. At the end of the day, nígbà kábíyèsí mú Naomi padà, tó rẹ̀, tó rẹ̀, tó rẹ̀, tó rẹ̀, níbo ló ń lọ? Èkùrọ́ lalábàákú ẹ̀wà, kò sí bó ṣe lè jẹ́, kò sí ẹni tó lè gba ipò ẹ láàfin mi. Ṣé o mọ̀ pé tó bá kúrò láàfin, ṣé o mọ̀ pé ó ti pa mí tán nìyẹn? Ẹ̀hẹn, ó ti pa ẹ́ tán. Ìgbà tí kábíyèsí tí gbogbo nǹkan yẹn ń ṣẹlẹ̀. Ọdún, tí a bá wò kábíyèsí tó mọ̀ pé á mú léèní tó mọ̀ á tún dá lọ́la, á dá léèní tó mọ̀ pé á tún mú lọ́la. Tí ó bá jẹ́ pé táwọn alálẹ̀ àti àwọn aráàlú tí wọ́n bá gba Naomi kalẹ̀ lọ́wọ́ gbogbo wàhálà kábíyèsí tó máa provoke Naomi léèní, tó máa provoke ẹ̀ lọ́la. Àwọn alálẹ̀ dẹ̀ ti kìlọ̀ fún kábíyèsí pé kó lọ bẹ, kó bẹ Naomi níbi tó ti máa gbọ́, kó máa pet ẹ̀, kó má mú kí Naomi bínú. Ẹ̀hẹn, kó má mú kí Naomi bínú because ó ti ń provoke ọmọ yìí. Kó tó wá lọ ṣe tìjọ́ mẹ́ta yìí. Ṣe Friday tó ní kí gbogbo èèyàn wá o, ìyàwó òun ti bímọ o. Wọ́n ti bí ìbejì làǹtìlanti ọkùnrin méjì, prince and prince. Ṣé rí irú nǹkan bẹ́ẹ̀? Ṣé rí irú nǹkan bẹ́ẹ̀? Ṣé rí gbogbo wọ́n ní allegation yẹn pọ̀ o. Tí ó bá jẹ́ bí a ṣe ń gbọ́, ṣísẹ̀ntẹ̀lé, ṣísẹ̀ntẹ̀lé nǹkan tó mú Naomi kúrò láàfin ó pọ̀. Kábíyèsí ti provoke ẹ̀. Ṣó yé wa báyìí? Now, nípa pabambarì ẹ̀ tó wà lọ. Ṣé o mọ̀ pé Naomi ò tún lè rí ibi lọ mọ́, kò lè rí ibi lọ sí travel out mọ́ sí. Àṣé kábíyèsí ti gba passport ẹ̀. Òun ò wá mọ̀ tó wá ń wá, tó wá ń ṣe. Wọ́n ní bó ṣe ń wá passport, bó ṣe pé kábíyèsí nígbà tí wọ́n ti dákúrẹ́. Kábíyèsí, òun máa wá passport mi, ṣé bá mi rí? Wọ́n ní ṣe ni kábíyèsí kú sẹ́rìn. Pé passport tóun ti gbà, tóun ti fọgbọ́n gbà airport. Ẹ̀hẹn, pé òun náà sọ pé passport òun, bó ni passport òun máa fi sí àbí òun ti sọnù. Pé àṣé ó wà lọ́wọ́ yín. Wọ́n ní bí Naomi ṣe wá sọ pé ọkàn òun ti ẹ̀ balẹ̀ sí tó jẹ́ pé ọwọ́ yín ló wà. Ẹ fún mi ní passport mi, kábíyèsí. Wọ́n ní kábíyèsí ní là, ó mọ̀ lè fún ẹ o. Ó ti ẹ̀ wá lé pé èkùrọ́ lalábàákú ẹ̀wà wà o, kò síbi tó ń lọ. Tó bá máa rí kábíyèsí, àbí kí tó bá máa rí passport yẹn, á jẹ́ pé kábíyèsí release ẹ̀. Ó ní lá, ó ní òun ò ní fún. Wọ́n ní Naomi kan ń sunkún ni. Naomi kan ń ké ni pé kábíyèsí ẹ̀ ní jẹ́. Kẹ́dẹ̀ jẹ́ kí òun rí passport òun. Kí ni gbogbo eléyìí? Kábíyèsí, kí ni gbogbo eléyìí? Ẹ dẹ̀ ṣàánú fún mi, kẹ́ fún mi passport. Ìyẹn ni mi ní fún ẹ. The next thing báyìí wọ́n sọ pé òun travel out, ó lè fi mí lẹ̀ àfi kó padà sí ààfin.
Ẹ rí i pé eléyìí lágbára. Kí kábíyèsí ṣàánú ọmọ ẹ̀, kó mọ bó ṣe fẹ́ tún gbogbo àárín ibẹ̀ yẹn ṣe, kó jèbùrẹ́ kí Naomi, kí kábíyèsí bẹ Naomi níbi tó ti ń bẹ̀, torí kì í ṣe bí Naomi, kí Naomi padà sáàfin. Ọlọ́run á ká gbogbo nǹkan tó mọ̀ pọ̀ tó fi ń ṣe kábíyèsí, Ọlọ́run á ká kúrò. Naomi, bó jẹ́ èmi ni Naomi, màá kàn fọwọ́ lẹ́rán, màá máa wòran. Wàá jókòó ń jókòó tiẹ̀, kò sí anybody. Nísìnyí gbogbo wọn, ẹnu wọn ti rọ̀. Kò sí èyí tó ń dún bẹ́ẹ̀ o. Wọ́n ní gbogbo wọn ń pariwo, wọ́n ń jowú Mariam báyìí báyìí. Wọ́n ní ṣe Ashley ní kó fò kó níṣó, òun àti ẹ̀. Wọ́n jọ máa dig yẹn. Ìyẹn Mariam. Pé nǹkan tóun máa fojú Mariam, pé láíláí Mariam kò lè escape ẹ̀. Àwọn tó ń tepo sí, tó ń ta epo sí problem tí Mariam ní láàfin. Wọ́n ní ọ̀tá, ọ̀tá pọ̀, ọ̀tá pọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní Naomi, Ashley. Wọ́n ní Ashley sọ pé nǹkan tí Mariam fojú òun rí nígbà tó ń bí ọmọ tòun. Táwọn ẹnu wọn gan ló le kókókó jù. Bàbá kí wọ́n máa ń fòun ṣe yẹ̀yẹ́. Bàbá Adémákinwá yàtọ̀. Kí bàbá, kí Naomi, kí Mary, kí ló ń jẹ́? Kí Ashley gbé ọmọ padà fún ọlọ́mọ. Ah, wọ́n ní ṣe nínú wọn dùn gbogbo bọ́n ṣe ń victimize Mariam láàfin. Tó ń victimize ẹ̀ ní lemọ́lemọ́ báyìí. Àgàgà the first ìyá ìbejì àtọwọ́dá, ìyẹn lórí Tóbi. Ah, in fact, ẹlẹ́mìí ló máa last ní ààfin yẹn pẹ̀lú nǹkan tó máa fojú ara wọn rí. Ẹ ṣá máa bọ́rọ̀ bọ̀. A ní kí Naomi padà sí ìdí ìjókòó ẹ̀. Kò sẹ́ni tó lè mì ẹ́ kúrò, èmi kò lè mì ẹ́ bẹ́ẹ̀. Gbogbo wọn báyìí, arígiṣẹ́gi, wọ́n ti ṣẹ́gi, wọ́n ti forí ara wọn fà nǹkan wọn. Ní báyìí, báyìí, báyìí. Ẹ̀yin èèyàn wa jàre o. Ṣé ẹ ṣáà rí bó ṣe ń lọ? Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Tàbá ní ká sọ láti èní dọ̀la, ibi pẹlẹbẹ náà ní abẹ̀bẹ̀ náà máa mú délẹ̀. Torí kò sí ṣe, kò sáì ṣe. Ní tí àwọn aráàlú tó ti tọwọ́ bọ ọ̀rọ̀ kábíyèsí àti Mariam, pẹ̀lú ìbejì tó wà lọ́wọ́ Mariam. Eléyìí lágbára o. Eléyìí lágbára. A sì ti ń sọ fún Mariam pé kí Mariam kó má fàgbà ẹ̀ wọlé. Nǹkan bó ṣe máa jẹ́ ló ṣe máa jẹ́. Kò yẹ kó tiẹ̀ kọ́kọ́ lọ dábàá pé kóun lọ gbóyún àbí kóun lọ gbé ọmọ kan tí ò ń ṣe ọmọ kábíyèsí wá fún un. Kí ló lè tó yẹn? Kí ló dé? Kí là ń wá? Ṣé o dẹ̀ mọ̀ pé ilé aláwo, ilé àwọn oníṣègùn paraku ní ibi tó ti lọ fọ́kọ? Torí ẹ̀mí Naomi mọ̀ wọn rẹ̀. Ó mọ̀ wọn rẹ̀ torí òun ò lè jẹ nǹkan tó le ju ọ̀gẹ̀dẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wípé gbogbo yín tẹ́ bá ń ya sílé aláwo, tẹ́ ẹ̀ ya sílé oníṣègùn. Ẹ mọ consequence àwọn aláwo, nǹkan tó lè ṣe fúnra wọn. Ó ní í ṣe torí wọn láàánú. Bó jẹ́ ti Christian gan, Bíbélì ní kán wádìí ohun gbogbo dájú, kán di tó jẹ́ òtítọ́ mú. Wọ́n máa wádìí ẹ̀ náà ni. Kò sí nǹkan kan tó lábẹ́ ọ̀run, kò sí nǹkan tí èèyàn máa fi pamọ́ sí iwájú Ọlọ́run. Ọlọ́run máa tú fún ẹ, ẹ̀mí máa tú fún. Àwọn ogun ọ̀run ò tí ẹ̀ ní jẹ́ kó ń tàn gbádùn. Kábíyèsí ta sí àwọn tó wọ́n láàánú. Wọ́n láàánú. Ah! Ṣé èṣù láàánú? Nǹkan tí ò bá ti jẹ́ mímọ́, èṣù kò kí ń pity wọn. Ó máa farabalẹ̀ bá ti àwọn tó ń ṣe ti èṣù jẹ́. So it's better ká máa ṣe dáadáa. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n gbé wá síwájú ta, iwájú etí ìgbọ́ wa kẹ́ lè mọ̀ ó ṣe ń lọ tó ń ṣẹlẹ̀. Tá bá sọ, tá bá sọ lọ sọ̀bọ̀. A fi tìtorí ẹ̀yin tẹ́ tó jẹ́ pé àwọn tí ò ní làákàyè tó wà nínú page wa kì í ṣe títorí tí àwọn tó wọ́n ní làákàyè tó retain, tó jẹ́ kí page yìí kó wà lively. Àwọn ni wọ́n bá tó rán mọ bó ṣe máa dá sọ̀rọ̀. Àwọn kan wà, wọn ò mọ bó ṣe ń dá sọ̀rọ̀. Ẹ̀kẹ́ èébú ni tí wọ́n rà yìí. Instead kan listen, kan gbọ́, at least tí èèyàn bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan, èyí tó jẹ́ òtítọ́ wà á mọ̀, èyí tí ò jẹ́ òtítọ́ wà á fi sẹ́gbẹ̀ẹ́. Èyí tó jẹ́ òtítọ́ yẹn ló máa tún èyí tó jẹ́ irọ́ yẹn ló máa tún ṣe.
Ó máa ní kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kí gbogbo wa ká jọ support, ká jọ sọ ọ̀rọ̀ yìí síbi tó yẹ kó tọ́ àti bó ṣe yẹ. But ẹ̀yin, gbogbo ẹ̀ na lie. Àwọn adọ́rùn-mọ́tọ́ na lie. Ṣé ó bọ́ ó bá wọn? Ṣé ó tọ́ kí Mariam kó lọ gbé ọmọ tí ò ṣe ọmọ kábíyèsí, kó gbé wá fún kábíyèsí? Ẹ̀yin náà ẹ wo bá ṣe ń dà láàmú. Ẹ̀yin èèyàn mi ọlọ́gbọ́n jùlọ, ààbò Ọlọ́run á dájú lórí yín ò jẹ́. Ẹ̀yin tẹ gbọ́n dénú, tẹ gbọ́n gbogbo ẹ̀. A máa respect yín. Ẹ ṣé gan, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ bá mi subscribe. Gbogbo wa pátá la máa rí ikú kọjá bọ́ sínú ìyè kọ́kọ́ oníṣẹ́ mi wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Láyọ̀.